Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. ويا رب وفقنا بجاه محمد
صلى الله عليه وسلم.
بحق أذى منك في البصملية، فما لي لا نو على خطاي وقد بارست جبار السماء. ويا رب ثبتنا بجاه محمد
صلى الله عليه وسلم.
بحق أذى منك في البصملية. قرأت كتابه وأصيت سرا لعظم بليتي ولسوء مراي. ويا رب انظرنا بجاه محمد
صلى الله عليه وسلم.
بحق أذى منك في البسملية. بلائي لا يقاس به بلاء وعافتي تدل على شقائي. فما لي حيلة إلا رجائي لعفوك إن عفوت وحسن صني. نبي الهدى لولاك لم يعرف الهدى، ولولاك لم نحرف حراما ولا حلا. لولاك لا والله ما كان كائن، ولم يخلق الرحمن جزءا ولا كلا.
Ẹ dákun, ẹ jẹ́ kí bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo wa tá a bá jẹ́ mùsùlùmí dáadáa, ìjókòó wa yìí lọ́dọ̀ Alhaji Abdulrauf Abẹ́fẹ́ Tarani.
تراني أراني عند قمرك واكفا يناديك عبد ما له غيركم مولى وتسمع عن قرب صلاتك مثل ما تبلغ عن بعد صلاة الذي صلى. أناديك يا خير الخلائق والذي به ختم الله النبيين والرسل. به ختم الله النبيين والرسل.
Gbogbo àwa tá à ń bá ń bẹ láàrin agbo yìí, ẹ jẹ́ pé sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ah, Ìlọrin mà dánú ìlú o.
صلى الله عليه وسلم.
Ẹ ti ń jọ wọ́n bọ̀ ládùúgbò ní díẹ̀díẹ̀.
صلى الله عليه وسلم.
Ẹ̀yin Òṣogbo, bẹ́ẹ̀ bá wà níbi àwa yìí, mo kì í yín pé asalamun
alaykum.
Má kì í lọ́nà, ìwọ náà wí tiẹ̀ ni.
Assalamun alaykum.
Ẹ̀yin Ọ̀yọ́, ọmọ Lámídì Adéyẹmí, mo kì í yín bẹ́ẹ̀.
Assalamun alaykum.
Ẹ dákun, ẹ̀yin Òṣogbo rò kí mo tuntun yín kí.
Assalamun alaykum.
Kí ló jẹ́ ń da yín kí bẹ́ẹ̀? Ọlá sírí kan. Àṣírí ọ̀hún ò ní tí ì sọ nísìn. Mo kí gbogbo wa dáadáa. Ẹ wá jẹ́ pé Allahu Akbar bí kọ́lọ́ wọn dá wa lóhùn.
Allahu akbar.
Bàbá wa patron, mo kí yín púpọ̀. Alhaji wa Ismail, Alhaji wa Ismail Abdulyakin, àmì àní yẹ̀kíní. Ẹ má dáa lóhùn, yàrá ń pè yẹ̀kíní o, n ti jẹ́ yẹ̀kíní ọ̀dà o. Abdulyakin ló kọ yín. Ẹ jókòó dáadáa bàbá dáadáa. Gbogbo àwọn olóyè ẹgbẹ́ Lutfullah, mo kí yín púpọ̀ o. Ẹ̀yin ọ̀dọ́, mo kí yín. Àwọn ọ̀dọ́ yìí ni tiwa. Ẹ̀yin àgbàlagbà nú obìnrin, mo kí yín púpọ̀. Àwa ṣe wáàsí, àwọn àfa làbánjòkó yìí, àwọn wáàsí làbánjòkó yìí. Àwa abalaji wa alfa wa Ustaz Asheikh Abdulrauf Abẹ́fẹ́, àwa bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àwa bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhaji Abdulrauf Abẹ́fẹ́ ó pè èèyàn, wọ́n sì dọ̀ ọ́ lóhùn, yà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ee, èèyàn máa sọ̀rọ̀ ó pè láyé o. Ẹ̀dá máa wo nǹkan máa yàn láàánì. Ẹ̀dá máa wo nǹkan máa yàn lá. Wọn wá wo kankan mọ́ ọ la àfọlọ́mù. Security dúró pé iṣẹ́ mi tí wọ́n yàn mí ní ọwọ́ dúró ń dúró pé àfibọ́gà òun bá ní kóun ó kú. Àmọ́ láì ṣe bẹ́ẹ̀, ó sì àlìkáwà ló dúró lélẹ́rìí òun bá. Ẹ rí èyí tó kọ́mọ̀tì ẹ̀wẹ́ ọ̀rá dúró rẹ báwọn ọ̀rẹ́ tó dúró tèmi yìí, ìbọn bẹ. Alẹ́ rẹ ni tí ó pèrè ìhun dàrú, garanti sì ni àní pa àmọ́ àfọ ẹsẹ̀ méjèèjì. Ọ̀rá fòun lẹ̀lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Gbogbo wa ló yẹ ká má jọ gbádùn. Bẹ́ẹ̀ nìkan bá lóun ò gbádùn, káàfáà náà wá pé èmi náà gbádùn, kò sí nǹkan kan. Túláàsì kọ́ ni kí gbogbo wọn jọ gbádùn. Àti pé kò yìí àwọn àfáàjọ wọn àná tí wọ́n ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ yìí, Ọlọ́run o, mọ́sàbá wa san wọ́n lẹ́san olóore.
Àmín.
Èkó ọ̀dà tòun tí mo ti dó ń bẹ̀ tí mo dúró yìí, Èkó ọ̀dà. Èmi ò rí bí òkú ti kú sẹ́ni títì rí tí wọ́n sì sọ dáàbọ̀ kílẹ̀ tó mọ́. Èkó là kọ́kọ́ tí mo rí. Tẹ́lẹ̀rí ń yọ erí, ẹlẹ́sẹ̀ ń yọ ẹsẹ̀ láyè sẹ́ran màálù. Èkó mo ti kọ́kọ́ rí rí èèyàn. Èmi ò sì tí ì délu kan kótókè mọ́ṣúárì, ó ti wá dàbà tí ọ̀ bí wọ́n ti ń tẹran. Èkó là kọ́kọ́. Ẹ bá gbókù lọ, ẹ bá múra, ẹ ń sin tẹ̀ ń padà dé. Àwọn tó nídìí àwọn tútù ti dé, ẹni ó nídìí fresh ojú wọ́n ti dé. Ẹjọ́ òkú wọn àfẹ́kójú tíjọ́ bóyá lánàá àbí lónìí wọ́n sì máa rà á. Èkó mo ti kọ́kọ́ rí, lèmi fi pé kò ilé púpọ̀ ìdí nu. Àmọ́ gbogbo àwọn tá à ń bẹ níyì, ẹ̀ bá ti ń wojú sí máa ń fi ojú hin tí Al-Kùránì wí ń hàn lára wa ní pé mùsùlùmí làwọn tá a jókòó yìí. Ìyàtọ̀ ìyá gèlè dáadáa yọ Ọlọ́run jọ da fún yín.
Àmín.
Bá a ti ní káwọn obìnrin mùsùlùmí ọmọ ya ẹ má jẹ́ wọn àwọn ṣọ́ọ̀ṣì kankan ni ọmọ rí àfin bẹ́ẹ̀ ń bá lọ mọ́lídì ẹ ya gèlè Àwọn wo ni a ní àwọn mùsùlùmí lẹ́ ń lọ àlọ́ mòlídìí. Ẹ má jọ jẹ́ pé à ń lọ bí patí òkú, à ń lọ bí básídẹ̀ẹ́ tó ń tọ̀ wọ́n mọ̀ iye ọdún tó kù. Ẹni tó ṣe 60 bóyá 61 lábùn ọdún kan jọ ọdún kan tó tẹ̀lé dé ó kú ni. Mọ́lídìí ànẹ́bì ẹ ya gèlè lọ ẹ̀yin ya wa, ẹ sa ìsúndilẹ̀ mọ́ bọ́lẹ̀ mọ̀tẹ́ ti pàdé ojú rí Ọlọ́run. Ẹ má ọmọ yín lọ́wọ́ kí ni wọ́n máa dùn pé mo bá mọ́ mi lọ mọ́lídìí ni. Ẹ rà wọn sínágọ́gù ni, ẹ wo tẹ kọ́ ṣọ́ọ̀ṣì. Tòun ti bí o ti sọ́lọ́run lọ́dọ̀ wọn rìn náà, ẹ wo tẹ kọ́ ṣọ́ọ̀ṣì wọn a sì hó yàmù bí kí ṣọ́ọ̀ṣì owó. Àwọn tiwa ẹ bá ní Yorùbá nàbì sálálà kọ́dà bẹ́ẹ̀ yẹn bá kéjú ẹlòmílẹ̀ ní kí wàá lóde tó bá wọn. Yọ wá wí tiẹ̀ bí ìgbà tí rí ń fọ láti inú ìyẹ́ ẹ̀ wáyé sallallahu alaihi wasallam anabi nánu.
Sallallahu alayhi wa sallam.
Anabi tọ́lọ̀ ń wò mọ́lówó la tọ́lọ́wọ́ fi ń jólówó. Anabi tọ́lọ̀ ń wò mọ́lọ́lá la.
Sallallahu alayhi wa sallam.
Tọ́lọ́lá fi ń jẹ́ ọlọ́lá. Anabi tọ́lọ̀ ń wò má darí ayé la.
Sallallahu
Tá a fi ń pò wọ́n ní ń darí orílẹ̀-èdè. Ǹjẹ́ wọn ayé kí wọ́n dákọ̀ anabi kíbi ọmọ mi.
Sallallahu alayhi wa sallam.
Anabi tọ́lọ̀ ń wò mẹ́ni tó ga la wọ́n sì fẹ́ fà wálẹ̀ Ọlọ́run ní rárá. Ọlá anabi ń ní jẹ́ rí fa.
Sallallahu alayhi wa sallam.
Ẹ bá dákọ̀ anabi lọ́dọ̀ àwọn mùsùlùmí tá a bá yóò bọ́ anabi kífìlà wo sí bọ́ọ̀lẹ̀ àríṣe.
Sallallahu alayhi wa sallam.
Torí pé anabi tó bẹ́ẹ̀ ó sì jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ Ọlọ́run. Anabi ń fẹ́ràn Ọlọ́run, Ọlọ́run fẹ́ràn anabi. Anabi ní bùkí Ọlọ́run, Ọlọ́run bùkí anabi.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ti ká rẹ̀ sọ́ra rẹ̀ dàayọ̀ anabi, anabi náà sì fi wà gbà bẹ́ẹ̀ pé lóòótọ́ èmi làayọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe Ìsìláàmù yín kó pé àánú yín sinmi wájú Ọlọ́run jọ́ kìyàmà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá Ìsìláàmù dá wa tá à ń ṣe, wọ́n wá béèrè orúkọ rẹ̀ òun pé broda Sharafadin dìndìnrìn. Nbolo ti rí díìnì lẹ́gbẹ̀ẹ́ Sarafa rí? Ìwọ tó sí lọ́hùn lọ́wọ́ lọ́wọ́ àmọ̀ pé díìnì mẹ́mẹ́. Broda Najimudini, nbolo ti rí díìnì lẹ́gbẹ̀ẹ́ Najimu rí? Orúkọ rẹ̀ ti jẹ́ ẹ Lukman Dín. Ńgbà tó sin lọ́hùn ni, bọ́ ọ bá sin lọ́hùn ọmọ bó ti jẹ. Alhaji Abdulrauf Abẹ́fẹ́ bó ti ń kó wa jẹ yìí, ó kó wa dálì jẹ́ nàbẹ́.
Amina.
Ẹ̀yin Lutfullah, mo kì í púpọ̀. Kifayatullahi ọ̀ya.
Kifayatullahi khairun min tawakina. Wa'adatullahi fil madina taqinina.
Mọ̀fọ́lẹ́ yìí tó wí mu ebe lọ́hùn.
Akramakallah.
General lóṣòdì abá níyìn ní last year ni ìbá wà níyìn náà, ìyàwó ẹ̀ tí wọ́n jọ máa wádọ̀ mí dáadáa ni ọba sọ̀wọ́ Ọlọ́run.
Allahu akbar.
Ọlọ́run kọ́ kẹ́ kọ́ gẹ́.
Àmín.
Ọlọ́run kọ́ yá fífa nàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Má ṣe Ọlọ́run irú òwò ni Ọlọ́run má ṣe fún general mọ́.
Àmín.
Àwa táwọn tiwa náà kú, Ọlọ́run má pa àwọn tiwa náà o.
Àmín.
Kódà bí yín bá kẹyọ̀ kan lẹ́nu obìnrin àsán pé ìyá Sọlá tó sì ní tátì tọ́fà ẹ ti ṣe ìyàwó náà ní jẹ́.
Kifayatullahi khairun min tawakina. Wa'adatullahi fil madina taqinina.
Ìtàkùrẹ́ ẹ máa kírun àgbọ̀lẹ́nu ẹnìkan ànábì ló jíṣẹ́.
Náà. Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin Lutfullahi ẹ máa gbààwẹ̀ àgbọ̀lẹ́nu ẹnìkan ànábì wa Muhammad lọ́lá fi rán wá sáyé.
Sallallahu alayhi wa sallam.
Ìwọ ọkọ ò gbọ́dọ̀ yàn ìyàwó rẹ jẹ àgbọ̀lẹ́nu ẹnìkan ànábì lọ́lọ́run fi rán wá sáyé.
Sallallahu alayhi wa sallam.
Ìwọ ìyàwó sákàrà ọkọ rẹ ẹlòmíì ò gbọ́dọ̀ kógìbò ẹnìkan ò jíṣẹ́ fún wa ànábì lọ́lọ́run fi rán wá sáyé.
Sallallahu alayhi wa sallam.
Ee.
Kifayatullahi khairun
Má ṣàbòsí ẹ̀yin ọ̀gá, ẹnìkan ò jíṣẹ́ ànábì lọ́lọ́wọ́n ọba fi rán wá sáyé.
Kádàlà àádì. Fàlà wàlláhi má taraku.
Ẹ̀yin Lutfullahi, ẹ máa ṣe dọ́gbadọ́gba, ẹ máa ṣe dọ́gbadọ́gba, ẹ má ṣàbòsí, ẹ ṣe dọ́gbadọ́gba láyé. Ìwọ ọ̀gá ṣe dọ́gbadọ́gba, ìwọ ọmọ ṣe dọ́gba pẹ̀lú ọ̀gá rẹ̀. Àgbọ̀lẹ́nu ẹnìkan, anabuwa Muhammad lọ́lọ́run fi rán wá sáyé.
Kádàlà àádì.
Bàbá wa Ismail Abdulyakin.
Fàlà wàlláhi má taraku.
Ẹ máa rìn rè, ẹ máa sọ̀rọ̀ rè, ẹ̀yin Lutfullahi, ẹnìkan kì wá ń lọ rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, anabuwa Muhammad lọ́lọ́run ọba fi rán wá sáyé.
Qawlan wa fi'lan wa talqina wa tahjina. Walam nasid nahnu fi sirri wa fi alani.
Kápítẹ́nì aláṣẹ, bẹ́ẹ̀ bá jẹ bẹ́ẹ̀ bá yó, ẹ máa rántí àwọn tẹ́bí ń pa kẹ́lẹ́ rọ́dọ̀ Ọlọ́run ọba dé sí. Ààrẹ nìkan wí fún wa láyé, anabiwa Muhammad làkọ́kọ́ tó wí bẹ́ẹ̀.
Ala maqalatina ya Rabbana qfina.
Ntí ó bá ṣẹlẹ̀, ẹ má máa gbé kí ẹsẹ̀ ń bẹ nú ẹ̀, òun làbá dídá, òun ní ká wó hàn ká purọ́ ká gbé láyé lọ́wọ́. Ẹ má ṣe irú ẹ̀ mọ́ kẹ́lẹ́ rà lè yẹn náà. Ẹnìkan kì wá lọ rẹ̀ rí, anabuwa Muhammad ńlá kọ́kọ́.
Kafaka rabbuka kam yakfika wakifata.
Ẹ̀yin àfa, ẹ má bínú ara yín, ẹ má gàrà yín, ẹ má lè ra yín kí ẹni ọba ní alẹ́ òun ńlá alẹ́ bàbá kan lé mi yọ jẹ ìyá ni. Tí n bá tèmi lọ tí n kò dá sí ọ, wọn ní o tiẹ̀ tó bẹ́ẹ̀ kó lé mi, bó sì sọ̀rọ̀ mi ẹ̀yìn mi ló ti sọ o gbóná kàrí tó lè ní o tó bẹ́ẹ̀ kó sọ lójú mi. Wọ́n sọ fún ọ pé bájá bá gbọ́ àpé ọmọ gbó mọ́. Ẹ̀yin àfa, ẹ má bínú ara yín, ẹ dì mọ́ ara yín, ẹ fàṣírí ara yín, ẹ ràn ara yín lọ́wọ́, ẹ má dìtì ara yín, ẹ má tọpinpin ara yín. Ààrẹ nìkan wí fún wa, anabuwa Muhammad ńlá kọ́kọ́.
Kafaka rabbuka kam yakfika wakifata.
Bàbá bá kémi títí bí ọba kébẹ̀rù Ọlọ́run mọ́ sí ọ̀n tó ké. Bàbá ṣe Kàdìríyà, Ọlọ́run mú alálùbáríkà rẹ̀.
Àmín.
Bàbá ṣe Tìjàníyà, Ọlọ́run mú alálùbáríkà rẹ̀.
Àmín.
Bàbá ṣe Nàkṣìbándí, àbọ̀ ṣe Rìfáì, àbọ̀ tẹ̀lé ṣáàṣì líláyé. Gbogbo ẹni yòówù tó lè tẹ̀lé mọ́sáàbí wọn, bọ̀ bá bẹ̀rù Ọlọ́run asán lásán.
Kafaka rabbuka kam yakfika wakifata.
Káwo gbogbo ẹ̀wù tó wọ̀ kójógede tẹ̀sùbá kọ́mọ́wulẹ̀ lábọ̀rùn mọ́ ọ̀ràn tẹ̀sùbá lásọ bọ́ ọba pààyàn Ọlọ́run òfìfo ní.
Kafaka rabbuka kam yakfika wakifata.
Bọ́ ọba jẹ́ odidi Al-Qur'ani, ó wá bẹ̀rù Ọlọ́run ò tiẹ̀ hàn mú mọ́ òní wọn ó sè wọ́n gùn lódó ọ̀sọ́dìṣu wọ́n gún gbogbo Alukurani tipari tipari ẹ̀yìn rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ sí láàyè ọwọ́ ajẹ́ ọwọ́ ń pé ó ti gbódó mi bọ́ ọba gbàyọ̀ Ọlọ́run abẹ́rẹ́ ni wọ́n yọ odó.
Kafukafu kaka min kana min kalaki.
Àfi kó bẹ̀rù Ọlọ́run.
Kakarka fi kara karra fi kabadi.
A ẹ má jẹran ara yín lẹ́yìn tọ́lọ́wọ́n bá ń wí òun ni kí ẹ má sọ̀rọ̀ ara yín lẹ́yìn. Ààrẹ nìkan jíṣẹ́ rẹ̀ fún wa, anabuwa Muhammad ńlá kọ́kọ́.
Famali.
Ẹ sì pé sallallahu alayhi wa sallam.
Lánú àlà khata'i.
Ẹ̀yin obìnrin, ẹ dúró ti Ọlọ́run lára ọkọ yín.
Barasu jabbara samai.
Ìwọ obìnrin bọ́ ọba rí wà tètè fúnra rẹ̀, ìwọ náà jókòó wọ̀mọ́ tó bí láyìlá ẹ máa wọ Ọlọ́run. Obìnrin mi ò wọ̀ mí àti báyìí pé mẹ́ta yìí òun tọkọ mi tọ́jú ojúlówó méjèèjì yìí tó Ọlọ́run ṣàánú mi jọ àlùkìyámà o. Ha!
Ẹ wọ̀ nǹkan yóò sì máa ṣe wáàsí fún rẹ̀ lọ́dẹ̀dẹ̀ ọkọ ẹ̀. Ẹ wá wà wọ ọkùnrin náà, báwa náà bá jókòó, wọ́n máa wò ó pé wọ́n bá mi ka ọmọ mi pé mẹ́rin náà mo bí bíi mẹ́fà sì ń bẹ́ ń ta. Ǹjẹ́ bí n bá kú tán, ǹjẹ́ jẹ́gun òde báyìí? Wọ́n náà ṣe wáàsí fúnra rẹ̀. Bó la ti rìn, àwa la sì kírun fáá la kí wákàtí mọ́ra àrùn yìí. Àṣírí ń bẹ àfihàn ìyàwó wa, ìwọ ìyàwó, àṣírí ń bẹ ò sì fi hàn ọkọ wàá lọ wà dé baba kú tán. Ń bí yín àtàfà àtọmọ kéwú lóde òní yàtọ̀ sáwọn baba wa tà náà tà gbọ́njú bá lónìí. Ọba ìlérí mi báyìí kárí gbogbo tí ń já wa tààrà ń gbèsè Ọlọ́run dání talẹ́ntó rìn ìlànà ànábì tó tẹ̀lé ìlànà ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ń bí yín léèrè ìlànà ànábì dà lára kálukú wa. Ìwọ àfa bó o ti kéwu tó o ti gbogbo ẹ̀ yíyọ yékéyéké náhù òun la sọ rẹ kímìyáwù òun tẹ̀sùbá barizanji ọmọ fi kọrin bí tó ọmọ kéwu dé. Àrùdù ìmọ̀ jò lérí ẹni gbígbà tí alákàrà ń kóná. Tòun ti bẹ́ẹ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ ọmọ nìkejì lẹ́yìn, ìwọ gan-an ni síàmànù kéwu tó kéda.
Famali.
Kéwu dà.
Lánú ala khata'i.
Àfàbùrìgà ní ìtakùrẹ̀.
Náà.
Ẹ wo ya akúrọ̀ jẹun lóde òní nínú àwa àfa. Èmi náà ń bẹ nù yín, tèmi kan yàtọ̀ ni. Ẹ wà kúrọ̀ jẹun láyé lónìí, sànàbì kúrọ̀ jẹun láyé ni.
Sallallahu alayhi wa sallam.
Sànàbì kúrọ̀ jẹun láyé ni. Ẹ dákun ẹ̀yin Lutfullahi, ẹ wo yẹ àfa lóde tòní òun wọn ni nílé awo, sànàbì sáwó ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin Lutfullahi, ẹ wo yẹ àfa lóde tòní tí ń bá wọn lọ bí aláyé lálá, sànàbì ṣẹbọ ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wo yẹ àfa wọn aregun ọ̀tún ẹsẹ̀ múndíá, ọyàn òsì àyà múndíá, eyín ọ̀kánkán ìyá arúgbó, ìgbẹ́ ẹ̀yìn yìí tọ́jẹ́ tàbùké, wọn á sì pa gbogbo ẹ̀ pọ̀, wọn á lọ́sẹ̀ rèé àwúre ni. Sànẹ́bí serú jálàbí bẹ́ẹ̀.
Famali.
Àbí léèrè ni.
Lánú ala khata'i.
Bẹ́ẹ̀ lómi bá ń wo sí di Buhari Musa yóò sì máa fọ́nnu lé ara ẹ̀. Wọ́n ní bọ̀ ọba láyà má wulẹ̀ fún dandan lòun wò wá bọ́ ma Musa. Ntọ́lọ̀ ní aṣọ lásọ, ntọ́lọ̀ nbá ní awi awi. Ẹ má pè má ó sì rìn èmi. Ọlọ́run ti parí yín láti inú ìyá mi wá.
Allah.
Ilé tọ́lọ́run kọ́ òun lọ́mọ Musa bẹ́ẹ̀ bá ní wọ́n yóò wo tọmọtọmọ n ò ṣe é wó fáàrí kọfà ń ṣe é wó ilé tọ́lọ́run kọ́ ni mí. Ó sì àgbẹ̀ jígà tọ́pọ̀ fẹ́ wọlé tọ́lọ́run kọ́. Kọ́dà kọ́ ọmọ wo Ọlọ́run pé n ti ń ṣe lọ́wọ́ ni o ò lè wó èmi. Torí pé n ò sì nà n ò sì ṣe ntọ́lọ́run ní a má ṣe rárá. Ẹ lè bá mi di kí wọ́n bá tẹ̀yàn jẹ́ jọ mo ti dáyé. N ò sì lọ kọ̀rọ̀ kan, n ò lè rí àtàn kan, n ò yàkùkọ lẹ́nu kí n máa kókò yẹn bọ́. Gbogbo wọn ni n ò ṣe rí. Ìmọ̀ kí abẹ́rẹ́ bọ adìẹ lọ́nà fún láàyè, gbogbo wọn ni mi ò bá yín ṣe. Dáwà lọ́ọ́ ṣe wá sí láyé Ọlọ́run rán mi.
Allah.
Lọ́ọ́ kọ́ yàn ní kéwú, lọ́ọ́ ṣàdúrà. Ọjà ń firi. Bàbá kan bàbá màmá rẹ̀ tí ń wí wáta wáta tọ́ba wí lójú mi, wọ́n ti gbé ìtò wí mọ́nu. Àfi ká jòkó jẹ́ ta ló tẹ̀lé lànà Ọlọ́run mọ́. Nbí yín, what is the meaning of sermon? Kí ló ń pè ń wáàsí rí? Wáàsí a sermon. Ìtí ń jẹ́ wáàsí òun ni ká sọ current affairs. Ìtí ń lọ láàrin wa báyìí. Ìtí jẹ́ wáàsí nù. Àmọ́ gbàtà Ànábì Ibrahim alágbàdì àdìsá iná igi wo ló gùn? Ta ló gbégun? Ta ló gbégun? Nígbà tí mo wá débi wọ́n ti ń gba adira adira náà tí mo wá dé yìí. Adira òun dààmú òun dààmú láyé. Àwọn tọmọ yẹn sàlábà ti sàlábà wọn. Ẹ tẹ̀lé ojú ọ̀nà àwọn tó bá yẹ kẹ́ tẹ̀lé. Ẹ sì páyà Ọlọ́run. Ẹ má fi nǹkan kan mi bu ayé lójú. Ẹ rìn náà Ọlọ́run, Ọlọ́run ti ní àrìn. Ẹ dákun torí Ọlọ́run, ọ̀dọ̀ wọn yẹn yẹn àfa. Mọ́ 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 ìyá bẹ̀ wọn ni.
Sábà kẹ́mi náà ń bẹ nínú yín. Ọ̀tọ̀ lẹ́ni Ọlọ́run yóò lówó láyé, ẹlòmíì ò ní ní wọ́n máa kó wá fún ni. Àwa nu bọ́ bá ti dúró tọ́ Ọlọ́run, wọ́n máa kó wá fún ọ. Àmọ́ bàbá dúró tọ́ Ọlọ́run, gbogbo tó ké tó fi bẹ̀rù Ọlọ́run, ọmọ sálẹ̀ jẹ́ pẹ̀lú tó ké náà. Bọ́ bá sì wá agbára ayé tọ̀ wá agbára látọ̀dọ̀ Ọlọ́run, ó jó bùlàbùlà lọ́ba kú. Ìbẹ̀rù Ọlọ́run lọ́sàgbà kéèyàn kéwù. Bọ́ ọba ké kúlíhù wàláwù ìzájà nkankan tó pákọ̀ bí wọ́n ti mọ àní náà, ó sì dúró ti Ọlọ́run lérí ẹ̀, ó sì wà lè jẹ́ nínú ẹ̀gbẹ́ tó ké gbogbo tó ń ké yìí lọ.
Allah.
Àmọ́ gbogbo ìyówù tó wá ké náà, ìbẹ̀rù Ọlọ́run wá sí. Ìbẹ̀rù Ọlọ́run ò sí ń bẹ̀, kí ló fẹ́ fi jíṣẹ́ fọlọ́run? Gbogbo àwọn tí bá tẹ̀lé ọlọ́yìn tó ń sọ wọ́n nù, ìwọ ló rojú ẹ̀ wájú Ọlọ́run. Tọ́lá àwọn ọmọ ìwọ ló ń sìn wọn lọ́nà. Ọlọ́run ni ẹran tí ìdẹ̀rẹ̀ èmi Ọlọ́run lórí yín. Ànábì tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Sallallahu alayhi wa sallam.
Abdulrahman abẹ́fẹ́ ẹnìkan bẹ ọmọlẹ́yìn Ànábì Musa ni aleyhi salatu wa salam. Ìmọ̀tẹ́lá Ànábì Musa. Ìgbà tó tún wá gbọ́ tá Ànábì pé Musa tún fọlá Ànábì Muhammadu bẹ́ẹ̀ lọ́wọ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Ní wọ́n ń pè é tàdàkìtù hawa Musa.
Tarakitu hawa Musa.
Bihubbi Muhammadin.
Bihubbi Muhammadin.
Ẹ̀yin Èkó ẹ̀sìn kéka gbọ́ sallallahu alayhi wa sallam.
Tarakitu hawa Musa.
Àwọn ọmọ Musin, mo fẹ́ràn wọn púpọ̀. Dọ́tà tá lọ sí wá sí Musin. Bá a ti ní Yorùbá ànábì kọ́dé èyí tó gbégbé dání. Èyí tó gbégbé lọ́wọ́ gbà yẹn Yorùbá ànábì ní sallallahu alaihi wasallam. Ah, láàyè nǹkan bẹ́ẹ̀ Musin. Tarakitu àwa Musa bihubbi Muhammadin.
Tarakitu hawa Musa bihubbi Muhammadin.
Bọ́ọ̀ bá ti ní bihubbi, o ti fi nǹkan mi kún hubbi tá a fẹ́ lò ń bẹ̀.
Tarakitu hawa Musa bihubbi Muhammadin.
Huditu walaulahu ma kuntu ahtadi.
Uditu Walaulahu ma kuntu ahtadi.
Ẹ̀ràn lọ́wọ́. A ó ní tarakitu hawa Musa, ó ní wọ Musa, mo fojú ọ̀nà rẹ lẹ̀, ń lọ mọ́, ń tẹ̀lé ọmọ.
Tarakitu hawa Musa.
Ó ní mo gbé kí n máa tẹ̀lé Musa, kí n máa tẹ̀lé, mo gbé jù ú lẹ̀.
Tarakitu hawa Musa.
Kí n máa tẹ̀lé Musa, kí n máa tẹ̀lé, n máa gbá kí ó ní mo pàtì.
Tarakitu hawa Musa.
Ìlànà tiwọ Musa ń ṣe mọ́.
Tarakitu hawa Musa.
Mo gbélé bẹ́ẹ̀.
Bihubbi Muhammadin.
Ẹ̀rí ah, ó ní mo jù ú lẹ̀, mo pojú ọ̀nà tiẹ̀ ń ti bẹ́ hubbi Muhammadin, ọlá àfẹ́ ta nabi Muhammad mo ní.
Sallallahu alayhi wa sallam.
Ah, ó ní mo fojú ọ̀nà tiẹ̀ lẹ̀, ó nígbà mo sì fi lẹ̀ huditu.
Uditu.
Walaulahu ma kuntu ahtadi.
Uditu walaulahu ma kuntu ahtadi.
Captain Aláṣẹ, Ọlọ́run fẹ́ràn nabi Muhammad púpọ̀. Ẹ̀yin tẹ́ ń kírun, tẹ́ ẹ sàṣàlátù, ẹ rajà tán, ẹ gbé ni. Ẹ̀yin tí wọ́n sàṣàlátù láyé tẹ́ ẹ bá wọn ṣe. Wọ́n ń ṣe násíbàtì, ìwọ orí kan bá wọn ṣe ń bẹ̀. Gbogbo bí kíbi pé bóyá headquarter jìnnà, wọ́n máa ń gbé sí gbogbo àdúgbò káàkiri, ìwọ bá wọn ṣe kán bẹ̀. Kò sì rí làbárì kan ròyìn láyé kó pé ah, mo lọ sí hutuba bàbá wa Mudiru Markaz, oh, mo gbọ́n tó yẹ kéèyàn máa gbọ́n bẹ̀, ẹ̀rọ Ọlọ́run sí bàmí kò rí yìí ń ròyìn. Ah, mo lọ sí ah, mo gbọ́ hutuba bàbá wa Mudarisula Awwal, ẹ̀ ara mi sẹ́gìrì pé ìwọ Ọlọ́run sọlọ́mù ó sì ṣe gbọ́n tí ń wì, kò rí yìí ń ròyìn. Ah, ó ní jọ̀ọ́jọ̀ ilé olókè mẹ́jọ kò tẹ́ fi bọ́mọdé ṣeré, ẹ wọlé rí ibú ọmọ.
Tarakitu هوى موسى بحب محمد.
Ìtọ̀wọ́ àfàyèsèrè ìwọ ọmọ.
تركت هوى موسى.
Ìtọ̀wọ́ àfàyèdálára rè ìwọ ọmọ tí wọ́n bí díndín oṣù 9 ọwọ́ àfi aríìnì bọ̀ etí ó tún dirun ó rí pé bọ́ọ̀ bá kú òwúlò.
تركت هوى موسى بحب محمد.
A ti ń rí màláyé ọjọ́ ti pẹ́ o. Bàbá wa Ismail Abdulyakin patron Lutfullah, ẹ̀yin abiyamọ ọmọ dọ́wọ́ yín níjọ́ alikiyama ẹ̀ mọ̀ ríran o. Anabiwa Muhammad ó pè mo jíṣẹ́ fún yín.
Sallallahu alayhi wa sallam.
Yóò pè mo jíṣẹ́ fún yín. Ìwọ ya wòmúndíá tòlóbí wàsọ tí ń wọ̀ sọ́ba ìsìlámù mu ǹjẹ́ orí correct? Ìwọ ló bí ọmọ rẹ fa òsì rí báwí. Ìwọ bàbá wàrà tọmọ rẹ ń dá ọmọ rẹ ọkùnrin wọ́n sì ń pọ̀ jọ́ bí mímu o sì rí ìsìlámù ọ̀rọ̀ àfa kan gbà sínú ilé rẹ pé máa bá ń kọ́ wọn láti bàbá kìsà ìtàn ọba àdàgọ́ 9 ó rí ṣe ọwá lòun retí àdúrà bọ́ bá kú má wulẹ̀ retí àdúrà bọ́ bá kú tiẹ̀ ò lè dáa. Sẹ́mi tọ́mọ wọn ti ń ṣe ego ah Jẹ́sì mo sọ pé club mi ló máa win sẹ́mi ni ó ti rántí àdúrà fún ọ kàkà kọ́ ọmọ rẹ̀ ó ṣàdúrà fún ọ Ronaldinho ni ó ṣàdúrà fún ìkan bẹ́ẹ̀ yín wà ń bọ̀ òun ni ó ṣàdúrà fún. Tàràkìtù.
تركت هوى موسى بحب محمد.
Ẹ ọmọ dúdú ó sì dọ́ ọmọ pupa òní Islam ló ń ṣe.
أديت ولولا ما كنت أهتدي.
Ẹ̀yin òbí ọ̀dọ̀wọ̀ yín bẹ́yìn bá ń rán sọ ọmọ yín ọmọ ya bẹ́ẹ̀ bá múra bẹ́ẹ̀ ń bá ń kọ́lé ọmọ a sì máa wó bẹ́ẹ̀ bá ń wò wọ́n rán bẹ́ẹ̀ ń bá ń ṣàdúrà ọmọ a sì tilẹ̀kùn kò ní í jí ọ gbà bẹ́ẹ̀ bá múra sí wọn. Àti kékeré ní mọ̀lẹ́tì kọ́mọ ẹ̀ lásọ̀ gbogbo tí ń bá ń jáyé ọlọ́run àyè mùsùlùmí bá ń ti lọ mọ́lídì ni o, à ń lọ wàlímọ̀ ni o, à ń lọ tahajud, à ń lọ gbogbo ẹ̀ ni o. Ẹ má wọn ọmọ yín dání àwọn lọ́la yín anabuwa Muhammad òun ló ní àwọn tó bí.
تركت هوى موسى.
Ó ní mo gbójú ọ̀nà Musa lẹ̀.
بحب محمد.
A onítorí ìfẹ́ anabi Muhammad.
أديت.
Mo wá dẹ̀ ní tọ́mọ̀nà.
ولولا ما كنت أهتدي.
A onímọ̀ ìbá sọlá anabi Muhammad yìí ni bá ti jẹ́ ni ọmọ náà. Ọba ni wà má ànkàlà tẹ̀ríkì hawa wùfà ìnàmà shari'atu Musa utilati bí Muhammadin.
شريعة موسى أتلت بمحمد.
Ọ̀yá yìí. Ah, ẹ sì dákẹ́, ẹ sallallahu alaihi wasallam.
شريعة موسى أتلت بمحمد.
Ọ̀wárí Mifta ọba ni wà má ànkàlà orí gbígbé tí Musa lẹ̀ tí mo gbé lẹ̀ ń ó ní kèsì pé mo kórìíra ẹ̀. Wà má ànkàlà tẹ́rìkì hawa ufa ìnàmà ó ní mo kórìíra ẹ̀ láti gbégbé mo gbójú ọ̀nà rẹ̀ fa ìnàmà àmà shari'atu Musa utilati bi Muhammadin.
شريعة موسى أتلت بمحمد.
Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yọ̀ ń bọ̀ ní Muhammad.
شريعة موسى أتلت بمحمد.
Ó ní mo rí pé kí ojú ọ̀nà ti Musa ó ti láti bí Muhammad yìí tún tẹ̀lé tà ní Muhammad náà ni. Ó ní kò sí kankan mi bá tẹ̀lé léyìí. Ànábì ọ̀hún ìlànà ẹ̀ tó wá gbé kalẹ̀ ta ló tẹ̀lé? Ìlànà ànábì ta ló tẹ̀lé? Gbogbo wa yányán. Ẹ dákun, ta ló tẹ̀lé ìlànà ànábì? Gbogbo ẹ̀ náà jẹ́ pọ̀. Ọbásanjọ́ òun jalè wa fá ó yìí tún pọ̀ mọ́ ẹ pé ìwọ náà wàá jalè $18 billion àrímọ́dò ní ó sì lóun lọ ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin oníṣọ́ọ̀ṣì ẹ kìlọ̀ fún Ọbásanjọ́ yín ọbẹ̀ sì yín jẹ́ ó lè nu kírísítẹ́nì ńlọ Ọbásanjọ́ $18 billion ó sì lọ tẹ̀lé Jésù.
Ó tẹ̀lé Jésù, ó jalè lẹ́yìn Jésù. Owó náà àrínà tán, òun àtìyábọ̀ ọmọ rẹ̀ wọ́n tún pín owó náà. Bá a ti ń ba lọ rèé o. Ọbásanjọ́ yóò tẹ̀lé Jésù kán, èṣù ló tẹ̀lé. Gbogbo àwòyányá wàláyìn lọ́básanjọ́ ṣe tán. Bó la wá ń báyé lọ, ta ló wá tẹ̀lé lẹ́nà nábì? Ẹ̀yin ó Jésù nù wa, ta ń tẹ̀lé Jésù mọ́? Ọlọ́lọ́mọ yẹn pásítọ̀ odidi ẹ̀dá ni wọ́n rí mọ̀nù ṣọ́ọ̀ṣì. Àwọ̀rò ọkọ̀ wa nírọ̀nà kọjá. Níbo la wá ń ba lọ báyìí o? Ta ló wá tẹ̀lé lẹ́nà nábì o? Ìlànà nábì dà? Ńjọ́ wọn àná múndíá yóò fẹ́ tó 20 ọdún àti kankan kó tó mọ tá à ń pè lọ́kùnrin. Ẹ̀yin èkó ẹ̀ wáyé lónìí Martin dọmọ 12 èyí wọn ti ẹ̀tún pẹ́ ń bò mí. Àwọn eléré ibú kan bẹ́ẹ̀ rú bí wọ́n ti ń tún mọ́tò ṣe yìí. Àwọn mọ́tò faragun àbí kan ń gba àwọn mọ́tò tí èbẹ̀rù Ọlọ́run tí máa jánà mọ́yàn lẹ́nu yìí. Ń bẹ̀ wọ́n ti rọra máa mú wọn lára lẹ̀ wàá Sharifat. Ẹ bá béèrè pọ̀ mọ́ ìlú wo ni èyí tó wá dé kó yẹ́nyẹ́ ìtọ́ tàlú bàbá rẹ tó níwèé sọmọ Yorùbá mọ́. Níbo nílùú yín? Àwa kan àwọn dáàdì mi ṣe wá síbí ni. Ẹ ìnísà ni. Ó sì sọ lẹ́nu.
Tarakitu hawa Musa bihubi Muhammadi. Uditu walaulahu ma kuntu ahtadi.
Bímọ bímọ tó bá di jọ́ kìyàmà, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ kí n tó ṣàdúrà. Ń jọ́ kìyàmà, ìwọ bàbá máa wọ ọmọ rẹ níran lọ, ntọ́ba lè yàkọ́yà. Ìwọ ìyá máa wọ ọmọ rẹ níran nsọ láyé, ntọ́ba lè yàkọ́yà. Ìwọ ọ̀gá máa ṣe bọ́ bá ti fẹ́ eré ọmọ ṣẹ. Ìwọ àfa máa bayé jẹ́ nsọ. Àmọ́jọ́ kan bẹ jọ́ kìyàmà ni.
Tarakitu hawa
A'udhu billahi minash shaitani rrajim.
A'udhu billahi minash shaitani rajim.
Bó o ní jọ́ kìyàmà ó rí.
Bismillahi rahmani rahim.
Ọlọ́run fẹ́ràn Ànábì wọ̀.
Sallallahu alayhi wa sallam.
Bọ́lá ti fẹ́ràn ẹ̀tọ́ náà orí mọ̀. Ẹ̀yin àfa tàwa bá Ọlọ́run ló ti fún láì. Bọ́lá ti fẹ́ràn Ànábì tó Ọlọ́run sì hàn lé mọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ǹjọ́ yẹ ká Ànábì ó dààmú láyé? Ó dààmú. Wọ́tọ̀ bá wá ń jọmọ lẹ́yìn Ànábì Muhammad bá rí dààmú máa pọ́ lọ́nà.
Sallallahu alayhi wa sallam.
Tarakitu.
Tarakitu hawa Musa bihubi Muhammadi. Uditu walaulahu ma kuntu ahtadi.
Ẹni wọ́n lọ jókòó. Wa ma ankala tariki hawahu fa innama.
Wa ma anqala tariki hawahu fa innama.
Àwa náà lára ń sẹ́.
Shari'atu Musa Utilati bi Muhammadi.
Alibarika rẹ̀ ó pọ̀. Alibarika rẹ̀ ó pọ̀.
Àmín.
Ọlọ́run mo wá lọ́lọ́run fẹ́ràn Anabi Muhammad ẹ̀yin àfa.
Sallallahu alayhi wa sallam.
Ìwọ̀n bí yín léèrè. Bọ́lá òun ti fẹ́ràn Anabi wa Muhammad tó ìjọ yẹ kó sunkún láyé. Anabi sunkún. Bọ́lá òun ti fẹ́ràn Anabi wa Muhammad tó ìjọ yẹ kó rógun Anabi rógun. Kí ni wọ́n ti wá rí? Kí ló tí ì rí tó fi wá dẹ́n tí ń lọ ọ̀dọ̀ oníṣẹ̀lẹ̀? Ìwọ́tọ̀ Ọlọ́run lọ́dọ̀ ó sì sọ Ọlọ́run rẹ nù ọba lọ bí tí ò sọ Ọlọ́run. Àwọn lọ pé ọmọ robì funfun wá àtẹyẹlé àti kándù pupa. Ọmọ Adamu bá rí nǹkan tí ń pààyàn báyìí, ǹjẹ́ kò yẹ kó ọmọ Adamu ó rìvásì irọ́? Ọmọ Adamu tó mọ fún díà sí díà wà nù.
Allah.
Ǹjẹ́ wọ́n ti ṣe àbẹ́là pupa lèmi ò ti bá wọn ara sọ aláǹkó mọ́. Èyí tí mo sì rà wọ́n ní Ògbómọ̀ṣọ́ ni ọ̀rẹ́ wọ̀, wọ́n ti fẹ́ dúpẹ́ ìyàwó, èmi náà ti wọ̀, gbogbo wa ti wọ̀. Nígbà wọn gbé mọ́tò tí ó kọ́ alọ́kalẹ̀ mo ní ah, mo ní mo sì rántí kinní kan ẹ̀ ń sóyún báyìí. Wọ́n lọ tán báyìí mo bẹ́ wulẹ̀ ni èmi kọ́ àbẹ́là pupa.
Gbogbo wa àti dírẹ́fà tí ó wà wá ìkan mọ̀ ní à èmi ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ sẹ́. Ọlọ́run ti kárí ẹ̀ ní ọ̀pá mi, Ọlọ́run ní ọ̀pá mi. Ẹ ń yàkàn Ọlọ́run ẹ àwọn ẹ dákun, àwọn ìyá kan bẹ́ẹ̀ nílé báyìí, wọ́n ní èmi ti kọjá yìí o. Ẹ ọ̀rọ̀ jáde, wọ́n ní àwọn kìnnìkan wọ́n máa ń ṣe, wọ́n ní lóru yìí, wọ́n ní orò ṣe èmi Musa kì í o. Ẹ dákun Ọlọ́run, ẹ má fẹ̀mí wa lé wọn lọ́wọ́ o. Èmi ti mọ̀ pé kò sí tèmi lọ́wọ́ yín. Òun ló dá mi, òun ní ọ̀pá mi. Ìwọ tó bá wà lálùkùránì ní má gbígbá wọn o. Àkàn bẹ́ẹ̀ tá àjọ ń gbé ilé tó bá ní àhá ikú mi ò sí lọ́wọ́ yín, wọ́n sì pé padà kú.
Allah.
Ó sì kú.
Tarakitu hawa Musa bihubi Muhammadi.
Ìtàkùrẹ́.
Na'am.
Wàdùà wal-layli ìzázájà. Gbogbo àtàbàkì wẹ̀ jáma kébẹ́.
Wadduha wal-layli iza saja.
Ma wada'aka rabbuka wa ma qala.
Ma wada'aka rabbuka wa ma qala.
Abdulrahufu abẹ́fẹ́ wa tẹ́wọ́. Walala akhiratu khairun laka minal ula.
Walal akhiratu khairun laka minal ula.
Ìyá tó bí ànábì kò gbọ́njú kò mọ̀yá. Bàbá tó bí kò mẹ́ni kankan wọn. Ọ ànábì mọ̀ ní dààmú láyé.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun ìṣẹ́jú kan ẹ bá ànábì kẹ́dùn. Àwọn tó bí kò mẹ́ni kankan. Bọ́lọ̀ tuntun wa fẹ́ràn ẹ̀tọ́ náà tuntun wa ń jẹ́ yẹtìm. Ọlọ́run ọ̀rọ̀ rẹ̀ ò sí dá sí. Ìyá tó wá jẹ́ ànábì, ó tún wá dààmú, ọwọ́ àhálà, orí fìtínà. Ànábì rógùn dílé. Ìwọ ọmọ ìyá mi, bẹ́gbọ́n rẹ̀ bá lówó, àbábúrò rẹ̀ bá lówó, kò fún ọ ná. Òun ń gbébi tó fẹ́, kàkà kó gbádùn àbúrò ìyàwó ń wá ń gbádùn, kàkà kó oró jẹjẹ, ẹ̀gbọ́n ìyàwó rẹ̀ ń wá ń jẹ, ń yí, ń wọ̀, ń sùn. Dákun márùn kankan sí má bá tiẹ̀ sùn.
Wadduha.
Ọlọ́run dára lọ́wọ́ ni o.
Wal-layli iza saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal akhiratu khairun laka minal ula.
Bàbá tó wọ̀ òtún ní wàlálà akhiratu khairun laka mina lula.
Walal akhiratu khairun laka minal ula.
Bàbá tó wọ̀ pé wàlálà akhiratu khairun laka mina lula.
Walal akhiratu khairun laka minal ula.
Akébẹ̀. Ta ló ní wọn èké bẹ́ẹ̀?
Walasawfa yu'tika rabbuka fatarida.
Ń bọ̀.
Akaramakallah.
Ẹ̀yin afáàtẹ kéwú, Ọlọ́run ò ní jẹ́ kéwú yóò fúlọ lára yín.
Àmín.
Ọlọ́run má sì jẹ́ àjọra wa lójú. Bọ́lọ̀ bá bẹ́ẹ̀ dábàá fẹ́ sàgbákò láyé, á wà ní ọjọ́ rẹ̀ lójú. Yóò máa wá tẹ̀sùn àgbà mọ́lẹ̀, àwọn Ọlọ́run wà yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀.
Allah.
Yọ bọ́ sí fúrì ni. Bọ́kọ̀ bá bọ́ sí fúrì mi bá ń lọ àfa ń lọ bí ọba rí náà lọ fẹ́rí sọ. Ọlọ́run abẹ́ ọ ni. Dákun, gbogbo àwa àfa tá a fẹ́ràn ara wa báyìí tó ṣe pé nǹkan náà lájọ gbé dání, àfa náà lájọ ń jẹ. Àmọ́ èmi Ọlọ́run ń pín ní.
Bẹ́ẹ̀ni.
À ń pín mọ́kànjú tiẹ̀ náà ń bọ̀.
Allah.
Ọlọ́run ò torí pa nàbì dé kó pé Ibrahim ọ̀já nàbì mọ́. Ọlọ́run ò torí pa nàbì dé kó pé Isa ọ̀jẹ̀ Isa mọ́. Àfa tó bá nílò àká yìí níbi tá a ti gbà pọ́ Ọlọ́run pín in. Ẹni tí ń sìn lò ta lọ́wọ́ òun kóun náà mọ́ pa àwọn tí ń bẹ ní sá wọn bóun náà bá tún fẹ́ wọlé. Àwọn tí ń bẹ wọn ni wọ́n jẹ́ ọmọ mọ̀ pé wọ́n là fà àsán pé wọ́n jókòó ọ̀n sọ̀rọ̀ táwọn tó mọ tó ń wí náà tó wọ́n pé Allahu Akbar. Ah, wọ́n ń pọ̀ lẹ́ni má wàá jayò pa bọ̀wọ́ wọn wọ́n dùn á wà lẹ́yìn ìdázájẹ́.
Wadduha.
Ọlọ́run mo búra pẹ̀lú ìyálẹ̀ta.
Wal-layli iza saja.
Abrahamu bẹ̀fẹ̀ lọ́tùlá Ọlọ́run ah wà lẹ́yìn Ngbà mo búra pẹ̀lú ìyálẹ̀ tata ní nǹkan bí aago 12 ni. Wal-layli, mo tún wá forú búra èmi Ọlọ́run.
Ìzá zajà.
Èyí ṣe tọ́lọ́run fi ń búra tó báyìí, ṣé kò yẹ kọ́lọ́run sọ pé báyìí lèmi Ọlọ́run ṣe títún wá fi ń búra fẹ́ dà. Ọ̀nì wal-layli ìzá sájà. Ọ̀nì mo tún wá búra pẹ̀lú òru. Bàbá wa Ismail Abdulyakin patron wa, Ọlọ́run mo tún wá búra pẹ̀lú òru ìzá sájà. Ẹ̀rí bàbá wa Misbah Ọmọtayọ, ṣé wọ́n bẹ ní wọ́n bẹ láàrin wa ní. Bàbá wa Misbah Ọmọtayọ, mo kì í púpọ̀ o. Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Ẹ jókòó lẹ̀. Bàbá Ismail Abubakar, Ọlọ́run jọ dáa fún gbogbo yín o. Ọlọ́run tó wà ní wal-layli ìzá sájà.
Wal-layli ìzá zajà.
Àni mo fẹ́ kó dàbí gbà tí mo wà ń lọrin, ẹ̀rí bàbá ṣe ẹ̀rí bàbá Ali Alori, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Ẹ bá ń ké Kùránì lọ ní tafsiri, èèyàn wà á ké lọ yàn. Ẹ̀yin ẹ̀ wá ní wal-layli ìzá sájà.
Wal-layli ìzá zajà.
Ọlọ́run mo búra pẹ̀lú òru ìsá sàjà ńgbọ̀ bá kó kùdùdù. Àsìkò Ọlọ́run wí nìrí ẹ̀yìn àfa. Ńjọ́ mi bókun bá kùn dáadáa, bẹ́ẹ̀ bá jáde lóru báyìí, ẹ rò pé èèyàn ń bọ̀ ni, wàláhì èèyàn wá, òkùnkùn ní í ṣe báwọn. Òkùnkùn ti tí kì í gbà wọn, ẹ wá sí Ọlọ́run nígbà ni èmi Ọlọ́run mo tún fi búra. Kí ló wá bẹ́ẹ̀ wí?
Ma wadda'aka rabbuka wa ma qala.
Kí ló fa àyà yìí tó fi wá wá fani Muhammad?
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní àránṣẹ́ sí máa àìrí ta fẹ́ wí àṣìṣe mi. À ń wòran làwọn kèfèrí bá ń dunnú pé àkọ́tán mọ̀ọ́mọ̀ wọn náà nù. Wáyọ̀ wá mọ́, Ọlọ́run ọ̀ránṣẹ́ sí mọ́, Ọlọ́run wá sáré sọ fún ànábì, wà ànábì má banújẹ́.
Ma wadda'aka rabbuka wa ma qala.
Ìwọ ànábì máa wà dágọ́rọ̀ búkà, èmi Ọlọ́run ọba rẹ̀ ń ọ̀pá ọtí wà máa kọ́lá. N ò sì kórìíra rẹ̀, ẹ̀dá bá kórìíra là á pàtì àní dásí mọ́. Ìwọ ànábì ìyìn pa ọtí ń sì kórìíra rẹ̀. Kọ́dà.
Walal akhiratu khairun laka minal ula.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
Walal akhiratu khairun laka minal ula.
A ẹ̀yin ọ̀dọ́ mo kì í yín púpọ̀. Ọlọ́run wá ní ìwọ ànábì kọ́dà walal akhiratu alikiyama wà ànábì.
Khairun laka
yóò tún lóore fún ọ ju
minal ula.
Ju ayé tó wà mẹ́yìn lọ, ìkẹyìn rí ọ̀dà ju tó tún lò lọ́wọ́ yìí lọ.
Allah.
Ẹ máa wà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tí ìsẹ́yìn kan mọ́ wa ní lẹ́nìkan bá ní aráyè mo láìkì yín púpọ̀, bọ̀tà ń gbọ́rọ̀ kan, mo ní kíni kan, ó ní wọ́n ní ẹ̀sìn rẹ́kọ̀dù kan, wọ́n náà yín o, wọ́n náà ta kúrẹ́, mo ní bàbá ìyá wọn wọ́n náà. Njọ́ tí n ti ń kiri Èkó kí kò sí olúwa ẹ̀, kò sì ní sí. Torí mi kan tí n bá ń bọ̀ n bá ti dé tó géètì, ìdajì Ọlọ́run, ìdajì nǹkan míì. Tọ́lá tí mo pa rẹ̀ hàn náà. Mo wá ní mo bá wá ní bẹ́ẹ̀ kọ́, mo lẹ́nìkan ló ṣe rẹ́kọ́, lẹ́nìkan lọ́lọ́ wí, mo lókìkí ni òru ni ń kiri Èkó kí n bá fẹ́ ṣe wá sí. Ẹnu tó jẹ́ ń sọ́ di tọ̀sán tẹ̀ fi ń rí wa lọ́sàn-án yàtọ̀ àfi wá ṣe wá sí ọ̀sán ni pé àwọn tó bá wá gbọ́ wá sí wa lálẹ́, wọ́n ń gba sẹ́ẹ̀tì lọ́wọ́ wọn, wọ́n ń gbowó wọn, báwa bá ti lọ tán. Àwọn tó yẹ kí bá ti lọ tìjẹ̀mọ̀ tìjẹ̀mọ̀ là ń lọ, nǹkan kan ò sí nǹkan kan dá à ń lọ nu. Àwa ń lọ tán ní gbogbo àwọn jẹ̀mọ́ táwọn bá wà lọ ẹ̀ ṣẹ̀dúró mẹ́ ansẹ̀t. Bẹ́ẹ̀ bá wá ní èsè tí àbá yìí wá ń wí àwọn ànábì Nuhu lèmi tẹ̀lé o. Ànábì Nuhu ò ní sùúrù o.
Alayhi salatu wa salam.
Èmi máa Musa mọ̀tẹ̀lé nu ọba àdìjọ́ kìámà ẹ̀yìn ẹ̀lẹ́ tó lẹ́yìn ànábì. Èmi ló tó lẹ́yìn Nuhu. Ọ̀nà wo ni Nuhu fẹ́ gbà tí ò ní gbẹ̀yìn ànábì? Ẹ̀yin kan tẹ́ ẹ máa fọ́nu pé Ọlọ́run èmi ò ṣe lágàá báyẹn tó kọ́ máa èmi ò ti ṣe ti ń ekunu.
Tàràkìtù hawa.
Eri tí ń bá ń fọ yín, eri tí ń bá ń fọ yín, kọ́ fọ yín kú. Ìní padà bí tí mo bá lọ ni. Bọ́ ọba tó bẹ́ẹ̀ wá dán o. Ẹ̀ ń wá ń sọ fọ́rẹ́ mi mo ní òótọ́ tí ń sì máa sọ náà ní sọ yìí. Máa sọ fọ́ ọmọ òun nísẹ́yìn mo ní Ó ní wọn ó fún wa ń kásẹ̀tì, ó lóun náà wí wí wí, wọn ò rí kásẹ̀tì mú wádò ní mọ̀lọ́dà pé wọn ó fún wọn mú fídíò. Mùtí kò ní mọ̀ rìkọ́ọ̀dù wa, kò sí wàá sísá lọ tí mùtí kò lọ jọ́ta ti ń ṣe kọ́dà láyé alálùmọ́lẹ̀ kótó kan tòní. Mo ní pé wọn fún wa ń kásẹ̀tì fídíò dákáwò.
Àdúpẹ́.
Ọ̀dà bí wọn bá wá fún ọ, irú aṣọ wo mọ̀ wọ̀, àdúgbò wo ni, tọ́píìkì wo la ṣe àrídùn ní o. Mọ́lẹ́yìn èèyàn tẹ́ ẹ fẹ́ ti wa òkìkí ni, òkìkí ni a sì ń bọ̀, a ṣe rúmọ́dé, à ń bọ̀, a fèsì ọ̀rọ̀ ń bọ̀ díẹ̀díẹ̀. Ìdúmọ̀tà láti fẹ́ ṣe, wọ́n fẹ́ fèsì ọ̀rọ̀ ni díẹ̀díẹ̀ ni, kò sí nǹkan kan. Mo ní kò sólúwẹ̀ níjọ́ta tí ń bá bọ̀ yìí, afá mi tọrọ àdúrà fún mi. Ìkẹyà dọ́là tó pé o.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀, ìkẹ́ àtọ̀là tó pé, àlàáfíà lọ́pọ̀lọpọ̀, kọlọ́ bá búdúrà yìí mi ó ní wàsín àgbáyé àfáà dáadáa.
A ẹ̀rí bá a ti ń bá ẹ̀yin olólùfẹ́ wa, kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀. Gbogbo bí ó lé lẹ́kọ̀ọ́, òru ni mo fi lọ. Àwọn tá a jọ lọ náà ni aago 2 òru lákò lágége, a sì máa lọ tààrà. A wà máa pariwo àti nìkan bí aago 4, omi 3:30, omi 4:30 wọn ó pe àsùbá aládùúgbò mi làákò mbẹ. Àwọn ẹnìkan ọjà rí, ẹnìkan ò sì fọwọ́ ta ńlá yà. Ah, níjọ́ wọn bá dán wò lẹ́kọ̀ọ́ ń gbé nǹkan òun apolówó polówó wà láyà rẹ̀ ní tí ọ̀rọ̀ àlejò yìí. Àrólúwẹ̀ ẹnu pé mo dúró lórí ẹyọ kan ìní purọ́, òótọ́ yìí náà ni mo sọ lọ. Ìsìláàmù kan yìí náà ni èmi ò sì sáwó wọn máa wó ṣe, àmọ́ mo gbójúlé alukurani ẹ̀yìn àfa, àṣírí alukurani ti bẹ lọ́wọ́ mi. Ẹ dákun, ó dá mi lójú púpọ̀. Ẹ wá wo alimus, ẹ wá wo Tàfá ọmọ ìnísàkìlú ẹni ìlà tóun náà kówó wa jẹ. Àwọn kírísítẹ́nì máa gbé wàláì àfa yẹn Ọbásanjọ́ ní ń dákọ̀, Ọbásanjọ́ ní ń dákọ̀. Ẹ wo Rufai, ẹ ní Rufai bọ̀rùn tí ní l'Àbújá ni wọ́n ń béèrè ìrọ̀wọ́ òun náà báyìí. Ẹ̀ tí ń múni tẹ́lẹ̀ òun náà dẹni wọ́n mú. Talawa ní ọ̀sọ́ lọ́hùn, bàbá wa Ismail Abdulyakin, bàbá wa Misbah Ọmọtayọ, talo ní ọ̀sọ́ lọ́hùn. Àwọn tí mú yàn lámú yìí, àwọn tí bini léèrè ọ̀rọ̀ làwọn ń bi léèrè lónìí, àwọn tí léèyàn làwọn ń lé lónìí, àwọn tí wọlé òǹlé làwọn fẹ́ wú àwọn náà yìí.
Allah.
Ẹ̀rí pàbí kéèyàn di ọlọ́run mú ọlọ́run ẹ̀yàn ọmọ nàbí Adama, ẹ wúra yín wò, ẹ wúra yín wò. Kapitẹ́ni aláṣẹ ọlọ́run bẹ́ẹ̀ bá tún ọlọ́run mọ̀rọ̀ sọ bí gbàtí yẹn tó rìn díẹ̀. Ó ní uzukuru ni'matallahi alaykum.
Uzukuru ni'matallahi alaykum.
Ẹ rántí ìdẹ̀ra èmi ọlọ́run lẹ́yìn lérí tí mo ṣe. Ẹ rántí ìdẹ̀ra èmi ọlọ́run lérí yín. Ọ̀ ń jẹun, mi ń ṣe ń lọ ọ̀gbẹ́, mi ń ṣe ń dìtọ̀, èyí tí ó sọ̀rọ̀ fara rẹ̀ ọmọ ìwọ kàn jẹun ni. Bàbá sùn, ẹlòmíì yajú lẹ̀ ni, wàláyé ẹlòmíì ò lè pa ojú ní tó bá sùn. Ẹ máa wẹ̀dá tọ́lọ́run dá, ẹlòmíì ò yajú lẹ̀ báyìí, ó yìí ti sùn. Èèrà sì ń kọjá ń bẹ̀. Gbogbo kòkòrò tó lè wọnú ojú sí èmi ọlọ́run ò sì jẹ́ wọ́n wọnú ojú rẹ̀. Ẹ máa wọ ọlọ́run. Ìdára mi tí mo ṣe lè yín lérí ẹwẹ́nu wa yìí bí n ti ń sọ̀rọ̀ yìí tí ọba sí tọ́mọ́ òun ọ̀hà ìtọ́ sì wá wá láti kùn ìtùkùn kọ́ ni ìtọ́hún ti ń wá. Àwa mọ̀ bí títọ́ ti ń wá ní gbogbo ibi tó agbárí tó ṣe yìí. Omi kan sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń jẹ́ tọ́. Omi ojú kọjọ tọ́, ìtọ́ òun wà tasteless. Omi ojú ẹ bá tọ̀ ń wò òun korò. Ẹ máa wọ ọlọ́run nínú agbárí kan yìí náà. Àtúwà múlára ojú àṣẹ kan nípìn níbo nípìn tí ń wá, níbo lomi tí ń wá lára agbárí kan yìí náà. Ó sì ní ọ̀sán lọ́hùn ẹ̀sìn jẹ́ kankan jẹ́ kọ̀. Bí ọba sáwọn ọ̀rọ̀ sọ, òun lè pè ní tongue, òun làwọn pè ní lẹ́sánù. Bí ọba sóhun ọ̀rọ̀ sọ.
Allah.
Ẹ̀yin olówó ìyẹn gbọ́ lọ́wọ́n ọba gbọ́, bọ́ba gbọ́ lọ́wọ́n gbọ́ ni ìwọ olówó yẹ kó lè máa fowó rẹ̀ ṣàánú. Ẹ̀yin olówó ǹjẹ́ ẹran ti kú, bọ́ba náà ti kú, ẹ̀yẹ kó lè máa ṣe nǹkan kalẹ̀ táwọn máa sọ lẹ́yìn rẹ̀ tó ọba sí mọ́tì ọ̀jẹ̀ dáadáa. Ẹ̀yin olówó ẹ wo mọ́sálásí àdúgbò yín, wo bó ti rí, wo létí wọ́n ń kọ́, ilé rẹ̀ sì tún dáa ju mọ́sálásí lọ. Sọ wa ọ̀nà ti kúnu, sọ ọmọ pọ́lọ́ ń bẹnu. Lásìkò mọ́sálásí kò fọ̀hún rárá, Wọ́n sì ń yí gbẹ̀dúnú lé rẹ̀, wọ́n sì ń gbọ́n ta pé jìnjìn pa jìnjìn pa pa jìnjìn pa. Wọ́n wá ń pé kí la dé ẹ̀yin dálẹ́ àjí Bàṣírù oyin kìíní lẹ̀. Wọ́n ní jìnjìn pa yìí náà wọ́n wá tètè pa ọ́ náà ni. Ẹ̀yin ọlọ́lá, ǹjẹ́ mọ̀pọ́lọ́ wọn bá ń bẹ̀ rí? Bọ́lọ́lá bá mọ̀pọ́lọ́ wọn bá ń bẹ yóò fi rẹ̀ yí lẹ̀. Bàbá wa Ismaila ọlọ́lá ó fi rẹ̀ yí lẹ̀, yóò ọ̀nà tíjọ́ kàtá gbé òun bọnu lẹ́lẹ̀ náà. Ah, ìwọ àfa, wo bó o ti ń ṣe, wo bó o ti ń sà, wo bó o ti ń dì, ǹjẹ́ ọ̀nà tí pé Ọlọ́run yóò bí ọjọ́ kan. Lérí ọ̀nà yìí wọ́n ṣépè lọ́bàṣánjọ́ ní Ṣàngó mbẹ̀wọ̀n. Èpè ọ̀ríjìnà iná kì í sẹ́yìn díndín ọdún 8 Ọbásanjọ́ ọ̀rọ̀ náà sí ọ̀nà Ṣàngó díndín ọdún 8 Ọlọ́run wa mú òun náà gòsìlò mú òun náà ń bẹ̀. Oko gbogbo ẹ̀mọ́ ẹ̀yin lẹ̀ lẹ́ lóko olú àpọ́nlé Ọbásanjọ́ ọ̀sọ̀kalẹ̀ tán wà ńlá bùkù ipò tí ọ̀dà Ọlọ́run ti nù ipò tọ́lọ́run ní ipò tó dáa jù inú àwọn apò àwọn imam ipò nu làdáni muazin tẹ́ ẹ̀ mọ́ gbọ́ wọn àwọn apò nu báwọn náà bá tó tó dáadáa ké muazinu tí èsì tọ́lọ́run òun ni muazinu. Alhaji wa Kamarudin ó sì tún dé bó ṣe ń dé, ó fún wa ní búrẹ́dì lánàá, wàá máa lọ́ọ́rì wàá máa bọ̀ rẹ̀. Èyí wọ́n ṣe làdáni, èyí wọ́n ṣe làdáni. Gbogbo àwa tá a jáde àdúgbò lọ́wọ́ ṣàdúrà fún kí kọ́ ọ̀dá ẹnìkan yẹn torí pé ń kó wá fún yín làdáni gidi nù. Ẹ̀yin Èkó ọlọ́mọ bọ́lọ́hún bẹ wàrà tọ́lọ́hún ọba ń dá òtútù òmu òru òmu ìgbà kan yẹn máa káriwo ooru ooru mi máa pọ̀ o ọba yẹmi Ọlọ́run àtún yí padà. Ah, òtútù ìṣe ẹ òtútù ìṣe amú tó báyìí. Ah, Ọlọ́run kan yìí náà lẹ́sìn bá wí. Ọba tí ń dára tó wù. Ẹnìkan sunkún ebi, ẹnìkan ké ń kérora ayọ̀ pé ah, mo jẹ ẹ̀bà yìí púpọ̀. Ah, ẹnìkan sì ń pò wọ́n rí jẹ. Ẹnìkan sun afámìfta, ẹnìkan sunkún ń lálàáfíà, ẹnìkan sì jí láàárọ̀ ní sì ń dààmú ara rẹ̀ látọ̀bá lè ń dé odò nípa nù ó lóun jọ́ọ̀gì. Ẹ mọ ntẹ nìkan wá ẹnìkan waste yẹ, ntẹ nìkan waste ẹnìkan wá.
Allah.
Ó sì lọ ọmọ bọ́lọ́hún bẹ. Ìbàṣẹ pàkú láyé.
Àbábá Muhammadu, àbábá Muhammada.
Ẹ wí bẹ́ẹ̀.
Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájò, àwa ò bá kan láyé wá. Taureta ti Musa.
Ẹ ṣe rere.
Injila ti Isa.
Ẹ hùwà rere.
Sọ́búrà tù Dáúdà.
Ẹ fi wà jọ ànábì. Ẹ fi rìn jọ ànábì.
Al-Qur'ani mọ̀sẹ́lá.
Ẹ hùwà rẹ̀, ẹ rìnrìn rẹ̀, ẹ sọ̀rọ̀ rẹ̀, bó ti wù ká kírun tó láyé. Bàbá payọ̀ Ọlọ́run òfìfo ni. Bó ti wù kọ́ la sàlátù tó tọ̀ bá payọ̀ Ọlọ́run ọgbàládà sàlátù jẹ́ kìáma. Àmọ́ ó jìyà. Bó ti wù kọ́ ọlọ́mọ́kà tó bàbá payọ̀ Ọlọ́run ọlọ́mọlú ni. Kọ́ ọ máa lọ jimá lọ́dọọdún kó o ti pé bọ́ jimá kan òfin kọ́dọ̀ ọ̀n sáré òní wọn gbé ọ lọ àmọ́ ọ̀páyọ̀ Ọlọ́run ọkàn yà fèrè sọlẹ̀ ni. Ẹ dákun, ta ló wá tẹ̀lé nànà Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹnu wọn tá a bá ṣe ń bẹ̀ Ọlọ́run kó gbà fún wa.
Àmín.
Ìkẹyà dọ́là tó gbé o.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé. Àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kọ̀lọ́ bá búdúrà yìí mi, ó ní wàsín àgbáyé àfáà dáadáa.